Ìdí tí Jésù fi lọ sórí òkè ni ó fi yẹn hàn wá. Kí ni ìdí ẹ̀ tí Jésù fi lọ sórí òkè? Ìdí ẹ̀ ni wípé orí òkè jẹ́ ibi tí àwọn ènìyàn ò kí ń pọ̀ sí. Nítorí náà, láti gbàdúrà, ó fẹ́ dá wà níbẹ̀ pẹ̀lú Ọlọ́run láti gbàdúrà ni.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí. Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé ọ̀rọ̀ tá ó máa gbọ́ wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jẹ́ kó ṣàǹfààní fún ayé wa. Olúwa, ẹ jẹ́ kó mú ẹsẹ̀ wa rinlẹ̀ nínú ìfẹ́ yín. A jẹ́ kí ìmọ̀ràn yín, èròǹgbà yín fún ayé wa kó kalẹ̀, kó rinlẹ̀ nínú ayé wa. A gbàdúrà wípé ọ̀rọ̀ tí a ó gbọ́ yìí kó tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ibi tí ò bá yé wa lórí ọ̀rọ̀ ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ní bí ọjọ́ mélòó kan ní ìsìn, a ti ń bára wa sọ̀rọ̀ nípa ìtọ́ni nípa ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ni pé bí Ọlọ́run sì máa ń darí wa, pàápàá jùlọ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Oríṣiríṣi ọ̀nà ni a ti ẹ̀ rí nínú Bíbélì tó jẹ́ pé Ọlọ́run fi darí àwọn ènìyàn. Àṣùgbọ́n èyí tó yẹ kó ṣe pàtàkì síwájú, ó ní nínú ayé Kristi gan fúnra rẹ̀. Báwo ni Ọlọ́run ṣe darí Jésù Kristi gan fúnra rẹ̀? Nítorí pé tá a bá wo bí Ọlọ́run ṣe darí Jésù, yóò fi hàn wá ọ̀nà tó yẹ káwa náà retí wípé Ọlọ́run ó fi darí wa. Ẹlòmíì á sọ pé ṣé bí Jésù ṣe bọ́ Ọlọ́run ni? Ṣùgbọ́n nígbà tó wá, kò wá bí Ọlọ́run, ó wá bí ènìyàn, ó wá ní ìrísí ènìyàn. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Pàápàá jùlọ tá bá wo ìwé Fílípì orí 2, tá bá kà láti ẹsẹ̀ 6, ó jẹ́ ká mọ̀ yẹn wípé ó wá ní ìrísí ènìyàn ni. Nítorí náà, gbogbo àwọn nǹkan tá a lè ṣàkíyèsí nínú ayé Jésù Kristi, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run náà ni. Nítorí náà, a ní àǹfààní láti fi Jésù Kristi láti fi ṣe àpẹẹrẹ irú ìbáṣepọ̀ tó yẹ ká ní pẹ̀lú Ọlọ́run, bó ìhà tó yẹ ká kọ sí Ọlọ́run, ìhà tí Ọlọ́run kọ sí wa, àti nǹkan tí ó gba ibẹ̀ jáde táwa náà bá ṣe nǹkan tí Jésù Kristi ṣe. Nítorí náà, Jésù Kristi ó nílò láti ṣe ìpinnu kan pàtó nígbà kan. Ó sì ní nǹkan kan tí Jésù ṣe kó tó ṣe ìpinnu yẹn. Nítorí pé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan náà, àwa náà máa ń ní ìpinnu tá a fẹ́ ṣe, a máa ń ní ìgbésẹ̀ tí a fẹ́ gbé lórí ọ̀rọ̀ ayé wa. Bóyá a fẹ́ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ wa ni o, lórí ọ̀rọ̀ okòwò wa ni o, lórí ọ̀rọ̀ ibùgbé wa ni o, lórí ọ̀rọ̀ mọ̀lẹ́bí wa ni o, lórí ọ̀rọ̀ ìjọ wa gan, tàbí ohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú ayé wa. A máa ń fẹ́ gbé ìgbésẹ̀, ṣùgbọ́n a máa ń rí wí, a máa ń fẹ́ kó dá wa lójú pé ìgbésẹ̀ tá a gbé yẹn, a gbé ìgbésẹ̀ yẹn nínú òkùnkùn, a gbé ìgbésẹ̀ yẹn nínú ìmọ́lẹ̀ nìyẹn ni wípé ó dá wa lójú wípé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ó bá ìfẹ́ Ọlọ́run mu fún ayé mi, tàbí wípé Ọlọ́run wà ń bẹ̀. Ṣé mọ̀ wípé kò sí nǹkan tó jẹ́ wípé ó ṣe pàtàkì ju wípé kéèyàn mọ̀ wípé ìgbésẹ̀ téèyàn fẹ́ gbé wípé Ọlọ́run lọ́wọ́ sí i. Kò sí nǹkan tó ṣe pàtàkì ju kéèyàn mọ̀ yẹn lọ, tàbí kéèyàn tiẹ̀ gbọ́ ìgbésẹ̀ tí ó yẹ kéèyàn gbé gan látọ̀dọ̀ Ọlọ́run. Nǹkan tó ṣe pàtàkì ni. Nítorí náà, ẹ jẹ́ ká fi Jésù ṣàpẹẹrẹ bóyá àwọn nǹkan tiẹ̀ wà tó jẹ́ pé a lè rí kọ́ nígbà tí Jésù Kristi náà fẹ́ gbé ìgbésẹ̀ kan. Ìgbésẹ̀ tí Jésù Kristi fẹ́ gbé, òun náà ló ní í ṣe pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ọmọlẹ́yìn rẹ̀ yẹn ni pé yíyan àwọn ọmọlẹ́yìn rẹ̀. Báwo ni Jésù ṣe yan àwọn ọmọlẹ́yìn rẹ̀? Báwo ló ṣe mọ̀ yìí pé 12 ló yẹ kó yàn? Báwo ló ṣe jẹ́ wípé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n tiẹ̀ ti máa ń gbọ́, wọ́n máa ń gbọ́ ẹ̀kọ́ rẹ̀, báwo ló ṣe mọ̀ yìí pé àwọn eléyìí, Pétérù yìí, tàbí Jòhánù yìí, tàbí Áńdérù yìí ń ló yẹ kó yàn? Ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù ṣe. Kò ń ṣe pé bóyá Ọlọ́run sọ̀rọ̀ látòkè ọ̀run, àwa rí wípé ó wá ń pe àwọn orúkọ yẹn fún un. Kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan kan wà tí Jésù Kristi ṣe. Ẹ já lọ sínú ìwé Lúùkù orí 6. Lúùkù orí 6. Ẹ já ka ẹsẹ̀ 12. Lúùkù orí 6. Ó ní pé ó sì ṣe ní ijọ́ wọn ni, ó lọ sí orí òkè lọ gbàdúrà.
Ó sì fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run. Nígbà tí ilẹ̀ sì mọ́, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nínú wọn ni ó sì yan 12 tí ó sọ ní àpọ́stélì. Ṣe rí báyẹn pé Jésù Kristi ò pe àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kó édé yan 12 nù wọn. Ó ṣe nǹkan kan. Kí ló ṣe? Ó ní wípé ó lọ sí orí òkè lọ gbàdúrà, ó sì fi gbogbo òru gbàdúrà sí Ọlọ́run. Màá sọ àwọn nǹkan kan nínú ẹsẹ̀ 12 yẹn. Èkínní, ó ní ọ̀rọ̀ nípa orí òkè. Orí òkè. Ǹjẹ́ táwa náà bá fẹ́ ṣe ìpinnu tàbí táwa fẹ́ gbé ìgbésẹ̀ kan tó ṣe pàtàkì nínú ayé wa, orí òkè wo ló yẹ ká lọ? Orí òkè wo ló yẹ ká lọ? Ǹjẹ́ dandan ni ká lọ sórí òkè? Ẹ jẹ́ ń sọ fún wa wípé tá a bá sọ wípé orí òkè, kí ló fà á tí Jésù fi lọ sórí òkè? Ṣé orí òkè yẹn ní í ṣe pẹ̀lú òkè tó wà ní Jẹ̀bú tàbí èyí tó wà lẹ́kìtì tàbí èyí tó wà ní Ìjẹ̀ṣà? Rárá, kò ń ṣe orí òkè tá a lè fojú rí ni nǹkan tó túmọ̀ sí. Lóòótọ́ lóòótọ́, ibi tí Jésù lọ, orí òkè tá a lè fojú rí ni. Ṣùgbọ́n kí òun ṣe dandan ìgbà tá a bá lọ sórí òkè tá a lè fojú rí. Kí ni ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀? Òun ni wípé ìdí tí Jésù fi lọ sórí òkè ni ó fi yẹn hàn wá. Kí ni ìdí ẹ̀ tí Jésù fi lọ sórí òkè? Ìdí ẹ̀ ni wípé orí òkè jẹ́ ibi tí àwọn ènìyàn ò kí ń pọ̀ sí. Nítorí náà, láti gbàdúrà, ó fẹ́ dá wà níbẹ̀ pẹ̀lú Ọlọ́run láti gbàdúrà ni. A ó rí wípé tá a bá wo bí orí òkè ṣe jẹ́ nínú Bíbélì, Mósè náà lọ sórí òkè. Kò ń sì ń ṣe wípé torí pé ibẹ̀ yẹn jẹ́ orí òkè ni Ọlọ́run ṣe sọ gbogbo àwọn nǹkan tó sọ fún un níbẹ̀. Ṣùgbọ́n nítorí wípé ó mú ara rẹ̀ kúrò láàárín àwọn ènìyàn, níbi tó jẹ́ wípé àwọn oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí ó máa gba àkókò rẹ̀, tí ò ní jẹ́ kó lè fọkàn kan sórí ìdàpọ̀ tó wá ní pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ àdúrà. Ibikíbi tí a bá ti lè rí wípé a lè rí ìyẹn ṣe, ibẹ̀ ni orí òkè wa. Nítorí náà, ǹjẹ́ orí òkè ènìyàn lè jẹ́ nínú yàrá rẹ̀? Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ nínú yàrá rẹ̀. Tó bá ti jẹ́ wípé tá a bá wà nínú yàrá wa yẹn, a ò ní ní nǹkan tó lóyìnbó ń pè ní distraction. Tá a ní rí distraction wípé tá a lè fọkàn kan sórí àdúrà, orí òkè ni. Ó lè jẹ́ nínú ìjọ Ọlọ́run, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni a ó wà tó jẹ́ wípé a ò ní àwọn èèyàn ò ní ní àǹfààní débi wípé wọ́n ń pè wá fún nǹkan, wọ́n ń pè wá fún eléyìí, wọ́n ń pè wá fún tọ̀hún, tàbí wọ́n ń fóònù wa, tàbí ibẹ̀ jẹ́ kí ni o, ó jẹ́ orí òkè nìyẹn. Ẹlòmíín wà tó jẹ́ wípé orí òkè tiẹ̀ òun ni wípé kó pa fóònù rẹ̀ kó lè gbàdúrà. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti wá sọ fún wa ni pé nǹkan tí orí òkè túmọ̀ sí òun ni ibikíbi tí ò bá ti sí distraction tàbí ìgbésí ayé tó jẹ́ pé kò sí distraction níbẹ̀, òun là ń pè ní kí ni o, orí òkè. Tó bá jẹ́ wípé a ó wà níbì kan, tá a bá tiẹ̀ ká tiẹ̀ sọ pé a lọ sórí òkè nípa ti ara, orí òkè téèyàn lè fojú rí gan, tá a lọ síbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé à ń gbàdúrà, tó jẹ́ pé orí fóònù wa la wà, bẹ́ẹ̀ ni à ń gbàdúrà làwọn lórí fóònù, là ń ṣe Facebook, là ń ṣe Instagram, là ń ṣe TikTok, àwa sórí òkè, kò ń ṣe orí òkè la wà. Nítorí náà, orí òkè ní í ṣe pẹ̀lú wípé ibikíbi tó jẹ́ wípé kò ní gba attention wa, tí ò ní gbà àkókò wa, tí ò ní gba ọkàn wa kúrò lórí àdúrà tá à ń gbà sí Ọlọ́run, òun ní orí òkè. Nítorí náà, kò ní í ṣe pẹ̀lú wípé dandan ó gbọ́dọ̀ jẹ́ ibi tó ga ju àwọn ilẹ̀ ìlókù lọ, wípé téèyàn bá ti wà lórí òkè báyìí, Ọlọ́run máa ń gbọ́ àdúrà èèyàn ju téèyàn bá wà lórí òkè lọ. Kò sí nǹkan kan tó jẹ bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó jẹ bẹ́ẹ̀. Ohun kan tó ń sọ fún wa òun ni wípé ó fi ọkàn kan, ó lọ síbi tí ó ti fi ọkàn kan gbàdúrà. Ẹ tá bá wá ka nǹkan míì nínú ẹsẹ̀ 12 yẹn, ó ní ó sì lọ sí orí òkè lọ gbàdúrà, ó sì fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run. Báwo lèèyàn sì lè fi gbogbo òru gbàdúrà? Ṣé ó túmọ̀ sí wípé Ọlọ́run ò gbọ́ nígbà tó sọ gbólóhùn kìíní ni? Rárá. Tẹ́ ẹ bá rántí nǹkan tí a sọ Nígbà tá à ń sọ̀rọ̀ nípa àdúrà nínú ẹ̀kọ́ tó kọjá, nínú àkórí ẹ̀kọ́ tó kọjá, a mẹ́nu bà wípé tá a bá ń gbàdúrà, kí ni nǹkan tá à ń ṣe? À ń fi ara wa sí ipò láti gba nǹkan tí Ọlọ́run fún ni. Nítorí náà, kò ń ṣe wípé Ọlọ́run bínú sí àdúrà gígùn rárá, nítorí pé à ń fira wa sí ipò. Bá a ṣe ń gbàdúrà yẹn, à ń fi ara wa sí ipò láti lè mọ ìfẹ́ Ọlọ́run, láti lè tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ti fi fún wa. Nítorí pé Ọlọ́run ń fi ìdarí rẹ̀ fún wa, ṣùgbọ́n a gbọ́dọ̀ fira wa sí ipò tó jẹ́ wípé a ó lè gba ìdarí tọ́lọ́run ti fi fún wa. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ mi, ẹ jẹ́ n fi nǹkan mi ṣàpẹẹrẹ fún wa. Ní ìsìn, kó jẹ́ wípé rédíò station kan wà bóyá nílùú Ìbàdàn tó jẹ́ wípé wọ́n ti ń gbóhùnsáfẹ́fẹ́. Rédíò station kan yẹn wà, ká sọ pé 99.1 ní 91.99.1 FM lórúkọ rédíò yẹn. Kò ṣe mi ò ní rédíò station kankan lọ́kàn, mo kàn fi yẹn ṣàpẹẹrẹ fún wa ni, tí wọ́n ń gbóhùnsáfẹ́fẹ́. Ṣùgbọ́n téèyàn kan wà tó jẹ́ pé ẹni yẹn wà ní Ọ̀yọ́ tó wá ń sọ wípé ah, èmi ò rò pé 99.1 nìbàdàn, mi ò rò pé wọ́n ń gbóhùnsáfẹ́fẹ́ o. Téèyàn kan wá sọ pé àwọn ń gbóhùnsáfẹ́fẹ́, àní mi ò gbọ́ nǹkan kan. Tí mi ò bá gbọ́ nǹkan kan, á jẹ́ pé wọn ò gbóhùnsáfẹ́fẹ́ nìyẹn. Ṣùgbọ́n tẹ́ni wá sọ pé ẹ jẹ́ kí n wo rédíò rẹ, tó wo rédíò rẹ, tó kọ́ rí pé ẹni tó ń complain yìí, rédíò rẹ̀ kò tan rédíò. Ah, náà pé ah, ó tan rédíò, báwo ló ṣe wá gbọ́ wípé 99.1 nìbàdàn pé wọ́n ń gbóhùnsáfẹ́fẹ́? Ah, ló bá sì tan rédíò. Ló bá nígbà tó wá tan rédíò wá sọ pé mi ò sì gbọ́ nǹkan kan náà, kí lẹ̀ ń sọ, mo ti tan rédíò. Ó wá ní pé ah, jẹ́ kí n wo ibi tó yín sí. Tó wá wò tó wá rí i pé ah, 98.5 ni ó yín sí. Ah, ṣùgbọ́n 99.1 FM ló fẹ́ gbọ́, kí ló dé tó ò yín síbẹ̀? Tó wá ṣẹ̀ṣẹ̀ yín síbẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí gbọ́ nǹkan tí wọ́n ń sọ, wọ́n sọ pé ah, a jẹ́ pé nǹkan báyìí báyìí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa rí. A lè sọ pé ah, èmi ò gbóhùn Ọlọ́run o, Ọlọ́run ń bẹ́ mi sọ̀rọ̀ o. Báwọn èèyàn ṣe máa ń sọ pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀ yẹn, onígbàgbọ́ tí wọ́n sọ pé Ọlọ́run bó onígbàgbọ́ sọ̀rọ̀. Èmi ò gbọ́ nǹkan kan, Ọlọ́run ò bá mi sọ̀rọ̀. Kí ni díẹ̀ ò ní wípé a fira wa sí ipò tó jẹ́ wípé a fi lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Kí ó ń ṣe pọ́ tọ́lọ́run ń sọ̀rọ̀ gan, ṣùgbọ́n àní gbọ́. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé àwọn ò pé Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀, irọ́ ni. Kò ń ṣe pé Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀, àwọn ni wọn ò gbọ́ nígbà tọ́lọ́run sọ̀rọ̀. Nítorí wípé wọn ò fira wọn sí ipò tí wọn ò fi gbọ́. Nítorí náà ara nǹkan tí àdúrà ń ṣe fún ènìyàn ó ní wípé ó ń ràn wá lọ́wọ́ láti fi ara wa sí ipò tó jẹ́ wípé tọ́lọ́run bá ń sọ̀rọ̀, a ó gbọ́, a ó mọ̀ pọ̀ Ọlọ́run ló ń sọ ilé. Ẹ rí i pé ẹni tó bá jẹ́ pé kò kún fún àdúrà, tí ò ní ìgbésí ayé àdúrà tó dán mọ́rán, ara nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí wọn, máa sọ fún yín. Ara nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí wọn ni wípé bọ́lọ́run bá ń sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Kò ń ṣe bọ́lọ́run ò bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n bọ́lọ́run bá ń bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Nítorí náà tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìsìn, bóyá nǹkan yẹn ṣẹlẹ̀, wọ́n rò wípé ah, nǹkan yìí ó sì dájú pé mo mọ kínní ìtẹ́lẹ̀ o, kí kínní ìtò ṣẹlẹ̀ o, kí ló dé tí mi ò kọbi ara sí? Ara wípé wọn ò ní ìgbésí ayé àdúrà tó dán mọ́rán ni. Tí Ọlọ́run bá ń bá wọn sọ̀rọ̀ nígbà míì, wọ́n lè rò pé èrò ọkàn àwọn ni. Wọn ò ní mọ̀ yàtọ̀ láàrin èrò ọkàn àti kí Ọlọ́run máa bá àyàn sọ̀rọ̀ láti inú wa. Nítorí wípé wọn ò ní ìgbésí ayé àdúrà tó jẹ́ wípé wọ́n ti bá Ọlọ́run rìn, wọ́n sì ti ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run débi wípé tí wọ́n bá ń gbóhùn Ọlọ́run, mọ̀ pé òhùn Ọlọ́run ni, kò ń sí èrò ọkàn àwọn. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń bá àyàn gbé, bẹ́ẹ̀ bá ṣe súnmọ́ ẹni yẹn sí, òun lẹ́ẹ̀fì mọ ohùn ẹni yẹn. Nísìn, ṣé ẹ mọ̀ pé ẹni téèyàn bá ń bá gbé, téèyàn ti bá gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, tẹ́ni yẹn bá ń bọ̀ lóde tá àti ẹ̀tí rẹ̀ nìyẹn, tẹ́ni yẹn bá ń kíyàn tó ń sọ pé à, ẹ káàbọ̀ o, ẹ ǹlẹ́ o, bẹ́ẹ̀ láàmú pé à, ẹni báyìí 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 ló ń bọ̀ yẹn. Lóòótọ́ lóòótọ́ àti rí, báwo la ṣe mọ̀ láti inú rírí ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀? Nítorí náà téèyàn bá sọ wípé àbí òun mọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run, kì í ṣe bẹ̀yẹn láti bẹ̀rẹ̀, kì í ṣe kíkọ́ nípa wípé à, bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run lélẹ̀, bọ́lọ́run ṣe máa ń sọ̀rọ̀ lélẹ̀, bó ṣe tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, á kọ́kọ́ ṣe báyìí, á kọ́kọ́ sọ báyìí, á kọ́kọ́ sọ wípé ìwọ ọmọ mi, ìwọ ọmọ ènìyàn. Rárá, kò ń ṣe bá a ṣe, kò ń ṣe bí bá a ṣe ń bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, bá a ṣe ń bẹ̀rẹ̀ sí gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn.
Nǹkan tá a kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí ni ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹ̀. Tá a bá ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ẹ̀, nígbà tó bá sọ̀rọ̀, á mọ̀ pé ọ̀hún Ọlọ́run lélẹ̀, Ọlọ́run ló ń sọ̀rọ̀ yìí. Tó bá tẹ̀ jẹ́ wípé èèyàn gan ló rán sí wa, ìgbà míì wá Ọlọ́run lè rán èèyàn sí wa, a ó débẹ̀, a ó mọ̀ wípé nǹkan tẹ́ni yìí ń sọ yìí àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, nítorí wípé yóò dá wa lójú, a ó ní ẹ̀rí láti inú. Nǹkan táwọn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní inward witness. A ó ní ẹ̀rí láti inú wípé nǹkan báyìí Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀. Nítorí náà oríṣiríṣi ọ̀nà ìyẹn náà ní í ṣe pẹ̀lú ìran, ó ní í ṣe pẹ̀lú àlá, ó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi ọ̀nà tó jẹ́ wípé àwọn nǹkan tó yẹ pé a fi lè mọ nǹkan. Ṣùgbọ́n báwo la ṣe wá mọ̀ pé nǹkan yẹn látọ̀dọ̀ Ọlọ́run ni? Ìdí ẹ̀ ò ní pé a ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.